From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́. QH.
Ìṣọ̀kan Oòduà TV. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September, 2022. Please love, like and share.
Nàìjíríà ti ẹ̀fọ́yà o. Nàìjíríà ti ẹ̀fọ́yà o. Ọmọ yẹn tíkẹ́ẹ̀tì lẹ́yìn onímọ̀ wá já o.
Wọ́n tẹ̀ tún ní ta tíkẹ́ẹ̀tì lọ́yẹ̀ Jagaban sí fún wọn.
Tó bá jẹ́ pé ìkànnà la yín, ó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Ṣé mo kọ́ ọlọ́pàá yẹn lọ kóra àwọn tí wọ́n fẹ́ àtàkùn alẹ́ kan? Inú mi ò bá dẹ́ dùn. Ẹni? Àkàrà.
Bàbá ẹlẹ́pàá ni ẹlẹ́bọ̀ tí wà ní. Adìdé náà, adìdé náà.
Torí ẹ̀ mo fi ń fídíò wọn gangan gan.
Àwájú,
Kọ́ jẹ́ pé ó máa bọ́ sójú ààyè pé àwọn náà kọ́kọ́ àtàkì wa. Sango, yes.
A máa ń gbàgbẹ́ lọ lára lọ dírin lọ mẹ́kọ́. A máa ń wọ dírin dáadáa.
Tó ní tíátà lẹ́yìn.
Mo mọ̀ yán kéṣù. Mọ̀dé àti ọmọ Nàìjíríà.
Irọ́ òkè tu Nàìjíríà ni. Yes, ilẹ̀ Yorùbá ní gbogbo rẹ̀.
Kéṣù gbogbo bẹ́ẹ̀.
Wọ́n mo láì bẹ̀ ṣe ń ṣiṣẹ́ yín bẹ̀ ní Ayétòrò. Mo láìkí wọn bó ṣe ń ṣiṣẹ́ bẹ̀. Ìsọ̀rí sí ìsọ̀rí kan ni àwọn fìgìláńtẹ́ yẹn dúró. Mo wọ ìlú òkè ìlú Èkó yìí ní 5 minutes ní last week Sunday lọ. Àwọn bá wa ṣe nǹkan ní ṣọ́ọ̀ṣì ibẹ̀. Mo fẹ́ àwọn ọmọ Yorùbá ń ṣiṣẹ́ gan nínú ibẹ̀ yẹn. Kọ́ ló ń gbé wa débẹ̀, kọ́ ló ń mú wa débẹ̀ lórí wa.
Àmì àṣẹ.
Tó kàn wá kù orí bí tá a gbà gan àìsẹ́ tó báwọn Fúlàní ẹ̀ ò ní dá wa dúró. Àwọn dá màálù ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ gan wọ́n dá wọn padà kó yá.
Ìṣọ̀kan Oòduà TV.
Báwa ká máa bá lọ. Àwọn ọmọ alákọ̀ọ́dù rẹ̀ ikú rẹ̀ dá káàkó ẹ̀gbọ́n mi. Àbùkù gbọ́n sàyí mi. Bàbá yẹn sọ́kọ̀ yẹn. Ifá Sunday tó wà ní ojú àjọmọ̀ àbúrò mi.
Yèyé Oge, Yèyé Oge bó ló jẹ́?
Àtọ́bàjẹ́.
Okay.
Ìgbà àtọ́bàjẹ́. Kò sọ́mọ náà. Èyí bá jẹ́ láti 2008.
Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September, 2022.
No going back. No going back. Agége. No going back. Orílẹ̀-èdè Yorùbá.
Okay, bye, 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 bye. Ẹ padà. Òun dà.
Kí ni ẹ máa ń kì í máa sọ ní màlẹ́ yóò gé Agége máa sọ. Ìyá máa sọ ní kí máa ń darí lọ.
Ẹni?
Ẹni kí máa ń darí lọ. Yóò gé Agége.
Kẹ́mà.
Kí máa ń darí lọ.
Ah, kí ni?
Igbó! Igbó! Igbó!
Fúlàní.
Ẹ̀kọ́ ọkọ̀ Haúsá.
Ẹ̀.
Bí iye èèyàn.
Ó yá lọ, ó yá máa bọ̀, máa bọ̀, máa bọ̀ kó dáwọ́ ẹ̀ padà. Ó yá bàbá, ó yá bàbá, ẹ gbá báyìí. Àbúyá rẹ̀ fẹ́ gbá bẹ́ẹ̀ ni.
Báyìí lọ báyìí lọ báyìí.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, àyè wà lọ́hùn yẹn, ẹgbọ̀n yẹn. Ẹ bá lè ní sùúrù bá.
Àwọn olórí 62 years no achievement.
Ìṣọ̀kan Oòduà TV.
Of September 2022, Ìṣọ̀kan Oòduà TV. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Please share, love and like this program.
The country should just be in peace. Let everybody be happy. That's what we want.
Ma'am, the only way everybody
Tọ́ bá fún yín lọ́kadà, àwọn náà máa gbà ń dì yín. Wọ́n láwọn ò fọ́kadà ládùúgbò yín mọ́. Wọ́n á náwọn aṣomi, àwọn aṣená, títí ayọ̀ gerege. Nǹkan tí wọ́n fi ń campaign fún wa láti over 62 years nìyẹn. Ṣé kò sí nǹkan míì mọ́ ni? Tí ò bá sí nǹkan míì bẹ́ẹ̀, ó yẹ kí làákàyè wa ti jí. Àwa ọmọ Yorùbá ti wá jí báyìí, aláàṣẹrú mọ́. 1914 amalgamation is a fraud. 1914 amalgamation has expired. 1999 constitution has expired. It's a fraud. It's a fraud constitution. 1999 constitution is a fraud constitution. Gbogbo obìnrin wa náà ti sọdún lóṣó tán. Àwọn ọmọkùnrin, àwọn ọmọ kéèké, gbogbo wọn ló ti di yahoo. 1999 constitution is a fraud. Ẹ tó bá dìbò, ògùn apá. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Please love, like and share. Ẹ bá wa share, ẹ bá wa love, ẹ bá wa like program yìí. Ìṣọ̀kan Oòduà TV.
QH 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 Radio.
No more one Nigeria.
No election, no more Nigeria. No, Nigeria is a scam. Nigeria is a fraud. Nigeria is a scam. Nigeria is a fraud.
Nigeria is a fraudulent country.
Anybody want that to come o?
Ẹ máa jẹnu wùrùwùrù bí ẹni tó bá lọ́wọ́ ọlọ́pàá. Kí lẹ gbé sínú ẹ? Ẹ jí kí n wò ó. Ẹni? Ṣẹ́jà wà ní ẹ̀. Ògùn pé ẹ̀ tó bá tó kù.
QH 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 Radio.
Tó wá ṣe nínú àdúgbò rẹ̀ wípé tí bá ti dé tó wà lọ tí bá dé máa pè wọ́n bàbá wọn bá tó pa wọn. Kò ṣe ó lọ parọ́ bí àwọn ìyàwó ẹ̀ méjì. Yorùbá nation.
You believe in one Nigeria?
I no know the one wey I dey,
You don't know the one wey you dey. But you put cloth now, you dey take am find the find body. Shey na Buhari pikin dey take am find the find body like
Ah, my brother. Buhari pikin go say dey where him body full.
So that's why I ask you a question now. Do you believe in one Nigeria or you believe in Nigeria should be peace?
This is the case. There is no need of riot, my brother.
We are not talking about riot. Let Igbo be on their own. Let them have Biafra. Let Yoruba be on their own. Let them have Oduduwa nation. Let Hausa go on their own. Let them have their Arewa nation.
Let peace reign. That is what I
I understand you. You are not fighting anybody. When you saw us, did you fight anybody? So what I'm saying.
No more election. Àwọn òdìbò mọ́. No more election.
Ẹ̀wọ̀n tó lórí ẹ̀wọ̀n nígbà tó ń dé.
Kí la ṣe fún ọ? Àwọn tó wá ń ṣe láti bà yẹn bọ̀.
Ajá ló lò.
Kí lẹ rí? No more Nigeria. Ìyá yìí tó jẹ́. No more Nigeria.
Ojú àwọn.
Balẹ̀jọ wèrè kan ojú ẹ̀ ojú líle ò láìtì sìgá. Tọ́ bá bẹ́ wọ́n á kú tó máa pọ̀ gan. Ìṣọ̀kan Oòduà TV, today being the 23rd of September 2022. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Bàbá ẹ kó lọ́nà ẹ jẹ́ kọ́kadà ẹ kọjá.
À ń dáùtì lórí ẹ̀ ní agbègbè ẹ̀gan ó dàpọ̀ ní iye ẹ̀ ti já wálẹ̀ bóyá ó dẹ̀ ti rọ 206 ní ṣá.
Ẹ ti rí tẹ́lẹ̀.
206 yẹn kọ́ ló mú wá fún mi. Obìnrin kan tàbí ló mú wá.
Ṣe. Ah, kí ló dé? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́ náà?
Èmi ò dìbò, ìyà yẹn ti pọ̀ jù. Àtẹ̀rù. Èmi ò gba ráìsì.
Àwọn lè pariwo kó
Olè ni wọ́n, àwọn àtẹnu tó ń gba láti dìríkà kan. Ìyà ń jẹ wá ní Nàìjíríà. Èmi ò gbowó òfò. Èmi ò dìbò, ẹja gbogbo ẹ̀rù kó má síbò.
Àwọn ò tiẹ̀ bẹ́ nìkankan jà, a kàn ń sọ fún wọn pé èyí tá a ṣẹrú tó gẹ́, torí ìyà yìí pọ̀. Gbogbo àwọn obìnrin wa, ọmọ kéèké náà ti sọdọ̀ olóṣó tán, àwọn ọmọ kéékèèké ọkùnrin náà ti di yahoo, àwọn tó lọ skul kò síṣẹ́ fún wọn. Irọ́ ó wù kóun náà ṣe báyìí.
Àdìbò mọ́, kò síbò, kò síbò, àdìbò mọ́. Olóṣì ni wọ́n fìyà jẹ wá Nàìjíríà. Ààrẹ jẹyọ kan 2,000, ráìsì tìríkà 500. Àdìbò mọ́, ẹ bá gbogbo ẹ̀jẹ̀.
Látọ̀ láti wá náà àdìbò mọ̀ fún wa lọ. Ṣé ìwọ náà bó ṣe ń níwọ̀n bá oúnjẹ tó ń jẹ ìkó tẹ́ lọ́rùn? Sórí ìgbà tí Nàìjíríà bá dàrú mọ́ mi ẹ̀ lọ́jọ́ ẹnu gẹ̀gẹ̀ bóyá olóṣó ni ìwọ náà fẹ́ ṣe ọmọ àlè. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September 2022. Àwa ọmọ Yorùbá, a wà ní ìlú Agége níbi tí a ti ń ṣe rally fún Yorùbá Nation.
Ẹ online kí lẹ̀ ṣe?
Bẹ́ẹ̀ni.
Fine, ẹ mọ̀ kó ṣẹlẹ̀. Mo ní kó tọrọ flag kí n tá mọ́ bíi kọ́ bá lè mọ̀ kọ́ tó ṣẹlẹ̀. Wọn lè kò sẹ́nu fún mi flag látàárọ̀ o.
Nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ flag yẹn ni wípé wọ́n ti bí wọ́n ti ha tán, àwọn ẹnìkọ̀ọ̀kan tó bá dẹ̀ kú.
Ìtọ́ fún wa lọ́wọ́ wọn ìṣẹ́ bẹ́ẹ̀ ń lọ ní kó fún wa.
Ṣé aṣọ ńlá?
Aṣọ yẹn náà.
Ah, irọ́ ni, wọn lè fọ aṣọ yẹn sílẹ̀. Ẹni yìí sìn, bóyá tẹ bá bá wọn sọ̀rọ̀ fún ara yín.
Sir, sir.
Torí reason lélẹ̀, ẹ máa gbọ́.
Due respect.
Èyí tí wọ́n ṣe.
I still remain myself, Comrade Azeez Ajayi. Sir, that may be online level. Now this thing is, in fact, mo like ọ̀dọ́ ṣe. Wàhálà kí ni ti ó ti ṣẹlẹ̀ tipẹ́ o, gbọ́dọ̀ ṣe yìí ó ti ṣẹlẹ̀ tipẹ́ o. Bàbá ẹ kí a rí flag níbi ìlú ká má bàa support kan ló ṣẹlẹ̀ lórílẹ̀ ayé kí ká má bàa support. So ti yẹ yín. Ah. Tó ilé ayé mọ̀ pé ìkọ́ ló ṣẹlẹ̀, rally kọjá bíi náà, ó ilé ayé kọrin kọrin kó kọjá.
Èmi náà ti sọ fún wọn.
Ẹ bá
Ẹ bèrè lọ́wọ́ alájà kẹ́ fún wọn ká mọ̀.
Lẹ́yìn ẹ mọ̀ ní bèrè mọ́ ẹ̀jẹ̀. Wọ́n lọ fún la fi nu ẹ báyìí. Àwọn òdìbò fẹ́ ní bọ́ọ̀dì o. Bóra kó tó bóra náà, kó tó bóra ni. Wọ́n lè ṣòro ní o. Wọ́n lè ṣòro ní o. Kọ́bẹ̀ lọ́la, kọ́bẹ̀ ẹ̀hẹ́n kékeré yìí náà ti tó.
Ọmọ ìyá wa tó jẹ́ Yorùbá yìí, ó béèrè fún flag, wọ́n dẹ̀ ti bá wọn wá. Wọ́n béèrè fún àsíá ilé orílẹ̀-èdè Yorùbá.
Aláyé kò fine báyìí. Olùdébí nìyẹn. Èmi ò sọ rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ fún tẹ́lẹ̀. Olùdébí nìyẹn. Olùdébí nìyẹn.
Àwọn tó wà ní
Yorùbá nation.
Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September 2022. Ẹ wo nǹkan tí àwọn ọmọ kéékèèké yìí tí wọ́n ṣe tí wọ́n fi ń lọ sí school rèé o. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Nítorí pé kí wọ́n lè jẹ kán lè mu.
Ẹ̀yin náà wà ọmọ ọ̀ndà yìí. Ṣé iṣẹ́ tó yẹ kó máa ṣe ní tìlú bá dáa? Gbogbo àwọn ọmọ olóṣèlú abroad ni wọ́n wà.
Iyẹ̀pẹ̀ ni wọ́n kó kalẹ̀ yìí o.
Ìyẹ̀pẹ̀ wọn kó nínú canal, dangerous place.
Bàtà sọ ní pé orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Orílẹ̀-èdè Yorùbá ó ní àlàáfíà fún Haúsá, ó ní àlàáfíà fún Ìgbò tó bá ṣe dáadáa. Àwọn òfẹ́ apààyàn lórílẹ̀-èdè wa, àwọn òfẹ́ ajínigbé lórílẹ̀-èdè wa, àwọn òfẹ́ àìríṣẹ́ṣe lórílẹ̀-èdè wa, tí àkàwé ó àìríṣẹ́ṣe ó dẹ́kun lórílẹ̀-èdè Yorùbá. A ní ọ̀pọ̀ lórílẹ̀-èdè Yorùbá. Ẹni wọ́n fẹ́ 500 naira, 1,000 naira, ó lè jẹ́ 1 million naira. Tí wọ́n bá tó wà lọ́pọ̀ ẹ̀ àwọn òní fẹ́ lówó, ṣùgbọ́n àgbẹ̀ fún ẹ̀mí ọjọ́ ọ̀la ní orílẹ̀-èdè Yorùbá. Orílẹ̀-èdè tó jẹ́ wípé ó kún fún ọ̀rọ̀ àti fún oyin, a ní góòlù, a ní bítúmẹ̀, a ní epo rọ̀bì. Ṣùgbọ́n ẹnu ayé wa lónìí, wọ́n tún dẹ́rù papọ̀ wa ni àbí ó ti tó gẹ́. Ọmọ Oòduà dìde, bá sì pẹ̀ tó rẹ, àní ilé ti wá, ilé tó lọ, bàbá mi ẹgbàá lẹ́nu ní kẹsàn-án.
Wọ́n gbọ́ ibà.
Ah, ah, ìṣàánú lọ́wọ́ mi.
Wọ́n ní kí a kọ orin àsíá orílẹ̀-èdè Yorùbá. Ni wọ́n kò bá tì mọ́ orílẹ̀-èdè Yorùbá, a ní orin àsíá tó pè ní national anthem. Ẹ̀ díje. Ọmọ ọmọ ilẹ̀ Yorùbá, ọmọ Oòduà dìde. Bí ọwọ́ ọ̀tún rẹ̀ bí àyà rẹ̀ ní ìwà ìlú ológun nítorí wọn fẹ́ kọrin àsíá orílẹ̀-èdè Yorùbá. Ọmọ ọmọ.
H Q H Q H Radio.
Látòrí ₦80 120, 150. Sọ̀rọ̀ òbí
Ọdún mẹ́rin mẹ́rin ló máa tó rí láti dìríkà kan gbà. Kí ló dé gangan náà?
Baba Sunday! Baba Sunday, you going back. Ẹ má gbọ̀kadà mọ́.
Ọmọlúwàbí ni wá, àwọn òkú ṣe pààyàn, àwọn òkú ṣàjínigbé, àwọn òkú ṣe yahoo, àwọn òkú ṣe bẹ́ẹ̀ lórílẹ̀-èdè wa, àwọn òkú ṣe lórílẹ̀-èdè wa.
Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September, 2022. Olóṣèlú wọ́n ti sọ gbogbo àwọn ọmọbìnrin wa di olóṣó tán, hook up girl náà sọ wọ́n dà. Àwọn ọmọkùnrin náà wọ́n ti sọ wọ́n di yahoo gbà tí ò ṣiṣẹ́, kò sí nǹkan kan. Àwọn ọmọkùnrin kéékèèké igbó náà mú kiri. Tó bá yẹ pé ṣé wà ní kò sẹ́ni tó máa fẹ́ mú gbó. Ẹ̀yin ọmọ náà lẹ máa sọ fáwọn òbí yín pé kí wọn ò gbọdọ̀ dìbò mọ́. Irú wọn ń sin ọmọgébìnrin ní ẹ bóyá kò wá ń sùkúl àbòjẹ̀ fẹ́ wọ skul, iṣẹ́ dẹ̀ ń gbòòrò tó fẹ́ lọ ṣe.
Àwọn bàbá wa ti bọ́ lọ́wọ́ olóṣèlú. Àwọn ọ̀dọ́ ò gba owó mọ́. Àwọn ọ̀dọ́ ò gbowó mọ́. Àwa yóò ṣiṣẹ́ fún ilẹ̀ wa. Àní iṣẹ́ wà fún ilẹ̀ wa. A ní góòlù, a ní wúrà, a ní gbogbo nǹkan ní ìbàdàn jẹ wa. Ìyà ti tó, ìyà ti tó. Ẹ má gbà wọ́n ní àwọn náírà lọ́wọ́ wọn.
No going back. No going back. No going back.
Àlọ́ ti tó bẹ́ẹ̀ ilé yá. Ọmọ Oòduà dìde. Ọmọ Oòduà ilé yá. Ọmọ Oòduà ilé yá. Ọmọ Oòduà ilé yá. Ọmọ Oòduà ilé yá. Ọmọ Oòduà ilé yá.
Ẹ gbà bóyá ló ti jábọ́.
Báwo ni?
Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September 2022. Àwọn ọmọ Yorùbá ti jáde síta aláṣẹ rú mọ́.
Yorùbá nation now.
No going back.
Now, now, no going back.
No going back.
Yorùbá nation now, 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 now.
No going back. No going back.
Yorùbá nation now, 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 now.
No going back.
Yes, no going back. No going back. No more election in Nigeria. Yes.
No more election. Nigeria is 419.
Ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ bá ń kọ́ bá kiri. Ẹ̀jọ̀. Àbábà bóyá bá ń fẹ́ títí.
Bẹ́ẹ̀ ni wọ́n máa jẹ́ nìyẹn. Ọ̀dàlẹ̀ ni ò ní jẹ́ fún. Ọ̀dàlẹ̀ ni wa ni ò ní jẹ́ fún. Àdìdélẹ̀ lórí. Ó wà nínú ìtajà sí.
Bàdà lóhùn, ọmọ Yorùbá ní ìlà.
Ẹnì sójà ni.
Ọmọ ọkọ ní Ìgbòho, kò ní mọ̀jì, kò ní mọ̀jà.
Àṣẹ.
Inú mi dùn, Yorùbá níbi Ìgbòho, ò ní mọ̀jì, ò ní mọ̀jà. Àṣẹ àti ọkọ̀ abalẹ̀. Ọdún Kóìkì, ọba Abájá Akíntóyè, gbogbo yìí, Gani Adams, Àjọbadélé, ìyàwó Onítì, Àjọbadélé lórí ni, wọn nígbà tí wọ́n ṣàwátì, agbára Ọlọ́run, inú wa dùn, ọkọ̀ abalẹ̀, gbogbo ọkọ̀ abalẹ̀ wà tó wà lọ́wọ́, ilẹ̀ Yorùbá náà lọ́mọdé lẹ́tàláyọ̀, nígbà tí wọ́n ṣàwátì, agbára Ọlọ́run, Ìgbòho!
Àṣẹ. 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 Òòṣà! Òòṣà! Òòṣà!
Tẹ̀síwájú, iṣẹ́ tẹ̀síwájú.
Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September 2022. A ní àwọn ọmọ òṣìṣẹ́ ológun láàrin wa tí wọ́n sọ pé àbáṣepọ̀ Nàìjíríà ó ti sú àwọn.
Wọ́n ti ṣe ẹtì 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 bẹ́ẹ̀ ni. Ìdí àwọn ọ̀tá gbẹ́gúlé ọ̀rọ̀ wa dáadáa Jésù gbẹ́gúlé ọ̀rọ̀ wa. Àwọn tí sọ̀rọ̀ gbọ́dọ̀ sọ. Abọ́kọ̀ọ́rùkọ wọ́n ní ìdè mi já. Ìdè mi já, hallelujah, mo dé lórí ayọ̀, ìdè mi já. Ó jẹ́ pọ̀, ìdè Yorùbá lè ṣẹjọ́ wọlé. Yes, so the matter be say, if you are just joining us together, Ajoke and we are here. Hello, children. Wherever you're listening to us, going to school without getting jobs. You know, learning in glorified dilapidated school. And some of you, your parents pay through their nose for you to be here today. You should be enjoying free quality education. Free quality education. Yoruba Nation is the answer. Tell your mommy, you shouldn't pay for tuition till the university. Yoruba people value education. You don't need to pay. You don't need to pay. You don't need to pay. In Yoruba Nation, free education to university. You are going to get jobs. Yoruba Nation is the answer. Bàbá mi, ẹ̀yin ìyá mi, if you are get here, Yoruba Nation, na the good news we carry come.
Wọ́n àdúgbò.
Wọ́n ní ká padà báyìí.
Ẹ̀yin tá a bá ń bẹ̀ fẹ́ fọ́gà wa.
Àti Kánò àti Nígbà àti Kàdúnà o, àdẹ̀sí ló wèrè àti lápá ìbọn o. Ilẹ̀ bàbá náà wà láti wà gbogbo ọjọ́ láti ṣe nílẹ̀ Yorùbá. Àti ojú ènìyàn.
Bá lọ ṣe yamayama. Ra àwọn ọmọ Haúsá ege, àwọn Fúlàní wọ́n lè fẹ́ bẹ́ o.
Àwọn yẹn kẹ̀ àṣẹ̀ṣe láńjọ máa ń sábà. Lọ́dọ̀ àwọn aṣèrè. Haúsá ń lẹ̀ bàbá tiwa. Kí ló fẹ́ lóhùn jẹ yóò?
Kò sí wàhálà, ẹ má worry, màá interview yín. Ẹ jẹ́ kí n interview bàbá yìí. Ẹ rà sà, ẹ má wọ ọkú rẹ̀. Ẹ káàsán sà.
Ara sà.
Kí ni orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ sà?
Orúkọ mi ni Ọlámilékè Ọláìtàn, Èké Òbídè Ọbásanjọ́ Agége.
Ok. Báwo lẹ ṣe jẹ́ ní àárín àwọn èèyàn tí wọ́n ń ṣe rally?
Àwa ní ìṣọ̀kan ọmọ Yorùbá Lagos State Agége chapter. Àwa ní organize, àwa la ṣagbátẹrù rally. Àwa ní àwa pẹ̀lú ọmọdé ẹmọ Ìgbòho Òòṣà. Nígbà tó ọmọdé ẹmọ jí wa lójú oorun pé ìta ṣẹrú tó. Àtàbádẹ́ ní ká wò tá a bá sẹ́ẹ̀ tá a ṣe làákàyè, a mọ̀ wípé ọmọdé ẹmọ ohun tó ń bá wa sọ òótọ́ ọ̀rọ̀ ni. Torí pé àwọn olóṣèlú máa ń fi nǹkan kan bò wá lójú. 1960 nìkan ni àròyé Nàìjíríà tó máa ń ṣe fún wa. Wọn kì í jẹ́ ká mọ̀ wípé a ti ń bá bọ̀ before 1960. Eléyìí làwọn ọmọ ọlọ́mọdé ẹ̀mọ́ àti bàbá wa Professor Banji Akíntóyè, àwọn bàbá wa Professor Adéníran Onítìrí Abíọ́lá náà wá ń liberate orí wa wípé nǹkan sì wà láfta 1960. Kí ni nǹkan ló wà before 1960? Òun ni 1914 amalgamation. 1914 amalgamation sọ fún wa wípé tá a bá ti pé 100 ọdún tí ìbáṣe wo bá wọ̀, ẹ̀yà kan yẹ̀yà kan jẹ, tápá kan gbádùn, tápá kan jẹ̀yà. Ó sọ fún wa wípé a lè pín lọ́tọ̀ọ̀tọ̀ torí pé ìran Nàìjíríà ò kì í ṣe one nation. Ìlú tó ń pè ní one nation láyé, òun ni ìlú tí ó jẹ́ pé ẹ̀yà kan, èdè kan, àṣà kan òun náà ń lò. Àmọ́ tá a bá wo Nàìjíríà, ẹ rí pé tá a bá yọ èdè Gẹ̀ẹ́sì kúrò ní èdè Nàìjíríà, kò sí bí Yíbò ṣe fẹ́ bá Yorùbá sọ̀rọ̀, kò sí bá Haúsá ṣe fẹ́ bá Yorùbá sọ̀rọ̀, kò sí bá ṣe fẹ́ bá ara wa sọ̀rọ̀ tá a máa gbọ́ yàrá rẹ̀. Nítorí náà, nígbà tí ẹni tó colonize wa ní 1914, ìyẹn British, tó fẹ́ wá kó wa pọ̀, wọ́n béèrè wípé báwo làwọn people ṣe máa bára wọn ṣe pẹ̀lú pé báwọn ṣe gbédè kan náà yìí. Wọ́n ní a máa mẹ́yọ̀ kan nínú Haúsá, a máa mẹ́yọ̀ kan nínú Yorùbá, a máa mẹ́yọ̀ kan nínú Yíbò, a máa wá lọ kọ́ wọn lédè Gẹ̀ẹ́sì tó ń ṣèdè òyìnbó. Táwa bá fẹ́ bá wọn sọ̀rọ̀, èdè yẹn la máa fi bá wọn sọ̀rọ̀. So nítorí ìdí èyí, Nàìjíríà ò kì í ṣe one nation. Nàìjíríà ò kì í ṣe one nation. Ìlú tó ń pè ní one nation, àṣà wọn gbọ́dọ̀ papọ̀, èdè wọn gbọ́dọ̀ ti papọ̀. Àmọ́ tẹ́ bá ní ká wò, táwọn ọlọ́jẹ̀lú ìbá fẹ́ campaign fún wa, táwọn ọlọ́jẹ̀lú ìbá fẹ́ campaign fún wa, wọ́n máa ní àwọn máa ṣe iná, àwọn máa ṣe omi, iléèwé ọ̀fẹ́, ìwòsàn ọ̀fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, tó bá di October ní Nàìjíríà, wọn máa pé 62 years, tó lè mi ò sọ ọmọ Nàìjíríà mọ́, ọmọ orílẹ̀-èdè Yorùbá ni mí. Láti 62 years tá a ti ń jíríyà yìí, ẹ jọ̀ọ́, iná wo ló dúró nínú ilẹ̀ Nàìjíríà? Omi wo náà rí ṣe? Iléèwé ọ̀fẹ́ wo náà rí ṣe? Títì wo náà rí ṣe? Ẹ lọ sí express Abẹ́òkúta Èkó expressway, ẹ rí bọ́nà yẹn ṣe rí. Ẹ lọ sọ́nà ta change, ẹ rí bí gbogbo ẹ ṣe rí. Torí ìdí èyí, ìwọ tó bá ní múrí 5 lọ́wọ́, lọ yẹ̀ wò, wọ́n kọ́ sí wípé one century, 1914 to 2014 amalgamation Nigeria ó ti close. Nigeria is a fraud, 99 constitution is a fraud. So a ní nǹkan kan ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà mọ́, lẹ́yìn pé only one way tá a ní, the only one way tá a ní, òun ni pé kẹ́ gbòmìnira lẹ Yorùbá, kò jù bẹ́ẹ̀ lọ.
Thank you very much. Ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe gbọ́ nǹkan tí bàbá wa sọ? Wọ́n bá wa sọ̀rọ̀ lórí pé kí a mọ̀ pé ká kúrò lóko ẹrú. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti jí wa kúrò lójú oorun. Ó ti jẹ́ ká mọ̀ pé ẹrú là ń ṣe lábẹ́ ìjọba àwọn Fúlàní. Tá bá dé port, Haúsá ló wà ń bẹ̀, Haúsá Fúlàní ló wà ń bẹ̀. Tá bá dé airport, Haúsá Fúlàní. Tá bá dé custom, Haúsá Fúlàní. Tá bá dé ọlọ́pàá, Haúsá Fúlàní. Tá bá dé sójà, Haúsá Fúlàní. Kò sí nǹkan tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè location 9 tí kì í ṣe Haúsá Fúlàní ló wà ń bẹ̀. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí kúrò lójú oorun. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká jí kúrò lójú oorun, nítorí kò sí àkókò fún wa. Tó bá di a ní oṣù 2 sísìn, wọn aláwọn àbóṣù 4 sísìn, wọn aláwọn fẹ́ ṣe election. Àwọn èèyàn wa náà tún tú jáde. Ẹ̀yin èèyàn tẹ́ ń gba owó lọ́wọ́ olóṣèlú nítorí pé wọ́n fẹ́ dìbò, ẹ ronú ọjọ́ ọ̀la àwọn ọmọ yín o, torí wọ́n láwọn fẹ́ ṣe iná, àwọn fẹ́ ṣe omi, iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Bí wọ́n ṣe ń campaign láti bí ọdún mélòó sẹ́yìn nìyẹn, a sì rí nǹkan kan. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí kúrò lójú oorun. Kò sí ohun tí wọ́n fẹ́ fi campaign fún wa, kò sí nǹkan tó fẹ́ fi tàn wá mọ́ tí wọ́n fẹ́ sọ fún wa tó kọjá pé àwọn aṣe náà, àwọn aṣomi fún wa, àwọn aṣe iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́, gbogbo ẹ̀ náà lórí irọ́ ni. So ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ jí kúrò lójú oorun. Tẹ́ ẹ bá gba 1,000 lọ́wọ́ wọn, ẹ jìyà ọdún 8 gbáko. Tẹ́ ẹ bá gba agolo mílíkì ráìtì kan, ẹ jìyà ọdún 8. So kò wá sí nǹkan tá a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Yorùbá tí kì í ṣe pé tí a bá kúrò lábẹ́ ìjọba Fúlàní, kí a wà lórí ọwọ́ wa, kí Yorùbá dá dúró, káwùsá dá dúró, kí Ìgbò náà dá dúró. Tí ẹ̀yà kan bá fẹ́ wá sí ìlú ẹ̀yà kan, kó gba ìwé ìgbélú wọn, kí ó dẹ̀ tẹ̀lé òfin wọn. Àwọn ọmọ Yorùbá pọ̀ ní US, wọ́n pọ̀ ní Canada, wọ́n pọ̀ ní UK, wọ́n pọ̀ ní Dubai, ṣùgbọ́n wọ́n ń tẹ̀lé òfin wọn ni wọ́n sì ṣe ṣẹ́kù síbẹ̀. Ẹ wo àwọn ọmọ wa pẹ̀lú páálí lọ́wọ́ tí wọ́n bá lọ sí Dubai, àbí wọ́n lọ sí Amẹ́ríkà, àbí wọ́n lọ sí orílẹ̀-èdè kórílẹ̀-èdè tí wọ́n bá lọ, ẹrú ni wọ́n lọ ń ṣe ń bẹ̀ pẹ̀lú páálí tó wà lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn medical doctor, wọ́n ti sá kúrò lórílẹ̀‐èdè Yorùbá, wọ́n ti sá kúrò lórílẹ̀‐èdè location 9, wọ́n ti lọ sílùú òyìnbó. Àwọn òyìnbó yìí, àwọn medical doctor professional wa, àwọn ni wọ́n ń lò tí wọ́n fi ń ṣiṣẹ́ lọ́hùn. Wọ́n máa wá fún wọn lówó tí ò tó nǹkan nítorí pé ìlú tí wọ́n dá. Gbogbo nǹkan tí àwọn orílẹ̀-èdè táwọn wò yìí, àwọn UK, UN tí wọ́n fi ń ṣe orílẹ̀-èdè wọn, ọ̀dọ̀ wa náà lọ ti ń rì. So ẹ̀yin ọmọ Yorùbá, à ń bẹ̀ yín ni, à ń rọ̀ yín, ẹ má jẹ́ ká dìbò, ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ìyà yìí pọ̀. Gbogbo àwọn ọmọbìnrin wa ló ti dolóṣó tán, gbogbo àwọn ọmọkùnrin kékèké wa náà ti dọmọ yahoo. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September 2022. Ìṣọ̀kan Oòduà TV.
Láti dìríkà méjì fún ọ̀nà ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ẹgbẹ́ wọn dúró nítorí ìjọba bá ẹgbẹ́ gbàgbọ́dà tó bá nígbà ọmọ yín máa ṣọ̀rọ̀ fún yín, wọ́n ṣàdúrà fún yín, ètò yìí wọ́n máa fi ránṣẹ́ torí wípé ẹ̀ wọ́n ìfẹ́ ayé ìrọ̀rùn fún wọn. Ẹ̀yin ọjọ́ ọ̀la ọmọ yín pẹ̀lú ₦2,000, àǹkàrà ọ̀pá mẹ́ta, ráìsì dìríkà kan, ẹ̀kọ́ ìwá ọjọ́ wọn ní eléyìí ẹlẹ́kọ̀ọ́ láwọn olóṣèlú náà wọn ò ní ìgbẹ́gbẹ́ tó lè ṣe fún wa. Ẹgbẹ́ ká bẹ̀rẹ̀ fún òmìnira wa, ẹgbẹ́ ká fọwọ́pọ̀ pẹ̀lú bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa olóyè Sunday Ìgbòho, màmá wa Onítìrí gbogbo Abíọ́lá àti bàbá wa White Flower àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àti ọ̀pọ̀lọpọ̀ àwọn professors tí wọ́n bọ̀ wípé ìyà ń jẹ wá bí professor Wọlé Ṣóyínká, bàbá tó gbé wa wípé kò sí ìjọba orílẹ̀-èdè yìí ó lè rí ṣe kọ́ torí wípé àkíńṣe ọmọ Nàìjíríà.
Ọmọ aládé ni wá, we are not Nigeria. Na we is a citizen, number one citizen of country, of this Nigeria country. Ẹgbàá ọlọ́kùnrin èmi ìpé ìdèmí torí mi ṣe ìwé ọmọ Yorùbá. Ẹgbẹ́ tí wọ́n ṣe sọ fún mi ṣé ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ má pa ọjọ́ ọ̀la àwọn ọmọ yín mọ́ nítorí ráìsì dìríkà 2, nítorí àǹfààní ìpamọ́ kan. Ọmọ tó wà ní ọmọ ṣọ́kò ní ìjọba tàbí ìgbà lórí ìjọba òní ìjọba tó bá tó bá lọ.
Ẹ wo àwọn ọmọ Yorùbá, gbogbo wọn náà ti jí lójú oorun. Àwọn ni wọ́n ń ka àsíá orílẹ̀-èdè Yorùbá. No going back. No going back. No going back. Ó tẹ̀síwájú. Ó dé padà. Ó dé padà bámbám. No going back. Àwọn ọmọ ṣe pálapàla.
Àwọn ni wọ́n fi ń ṣiṣẹ́ tí wọ́n ń bá àwọn Fúlàní, àwọn tó wà ní màálù. Wọ́n máa ń jẹ́ fún àwọn Yorùbá pé àwọn ní koríko báwọn ń jẹ tó ẹ̀rí bá ọmọ Yorùbá wá ti pọ̀ jù. Àwọn ń pẹ Haúsá ní màálù, wọn náà wà ní koríko báwọn ń jẹ. Wọ́n ti fẹ́ bá a mọ̀ torí wípé ní ilẹ̀ bá ń bí àwa la ní gbogbo nǹkan. Àní sìmẹ́ǹtì, àní bó ṣe ń lọ. Sìmẹ́ǹtì wa táwọn wà nínú Yorùbá, wọ́n tà fún wa ní 4,000 plus, wọ́n tà fún wa ní Haúsá ní 2,000. Ṣé ti rí wípé àjọ ìjọba lójú lọ gbogbo nǹkan tó jẹ́ ẹ̀rọ tó lù mí, wọ́n fi ṣe sábẹ́ Dangote nìkan màmá wa bá wọn sọ̀rọ̀.
A lè
Gbogbo ọmọ Yorùbá ní ọlọ́gbọ̀n àsìkò ti pé ọ̀dọ́ ìjọba
ẹ wá nǹkan jẹ. Irọ́ ẹ jẹun náà wọ́n ti máa lọ kọjú.
kì í ṣe ọ̀pá ńlá.
No, Yorùbá nation, no going back. No retreat, no surrender. No going back.
Ah, irọ́. Iwájú mọ́tíláṣí làwọn ẹjọ́ o. Wọ́n máa play kankan iwájú mọ́tò làwọn máa kọjá ilẹ̀ àwọn lè play.
Mashallah, mashallah, mashallah.
Irọ́, no, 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 now. Irọ́, no, ah, wọ́n ṣe báyìí now. Ẹ̀hẹ́.
Ó ní ojú bọ̀ ọmọ Yorùbá ẹni wá sílẹ̀ ọwọ́ ọmọ àwọn oṣù ní ìgbàsíkò ń kọ́ àwọn Fúlàní ti dé ìlú rẹ̀ sí Yorùbá. Ìjọba ìbò ṣe kí Yorùbá bẹ̀rẹ̀ ní ọmọ Yorùbá tó bá ṣèṣe tó tí ọmọ Yorùbá tó bá darí ọlọ́pàá.
See joy. They think we are joking with them. Wọ́n rò bá ń bára wọn ṣeré lóòótọ́ ni. Wọ́n mọ̀ pàrọ̀ Yorùbá ti jí. God bless you, my brother.
Tí wọ́n jẹ́ ká rí ilẹ̀, tí wọ́n jẹ́ kí a tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀. Lọ́ba lọ́ba, ládéládé, àwọn ìyá lọ́jà, bàbá lọ́jà, ìyálájé, bàbálájé, àwọn ènìyàn ọ̀tọ̀kùlú ìlú tí wọn ò darí wa sí Sambisa Forest, tí wọn ò gba ẹbí àwọn olóró wa, tí wọn ò jẹ́ kí Fúlàní tó kó wa lẹ́rú, tí wọn ò ní kó máa fi ipá bá wa lò pọ̀, tí wọn ò ní kó máa fi akatakítí ẹ̀sìn báyé wa jẹ́, nítorí wípé ọmọ aládé ni wá. Àwa ọmọ aládé, òun ni ẹlẹ́sìn àbáláyé, ẹlẹ́sìn Ìsìlámù, ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tí wọ́n ṣe pàtàkì lórílẹ̀-èdè wa. Àwọn àjà fún orílẹ̀-èdè wa nítorí wípé àlàáfíà. My people, we just dey learn the Yorùbá nation is the solution. Our children dey go school, dem no get job. ASUU strike, Yorùbá nation na the answer.
Ẹyọ méjì mẹ́. Ẹgbà ẹyọ méjì mẹ́ lẹ́yìn.
Say the day wey the no do reach for us.
What we are saying is Yoruba nation. My coordinator. Ìṣọ̀kan Oòduà TV. God bless you. Ilẹ̀ ó pọ̀, ó pọ̀ yẹ́yẹ́. Ìlú bí òòṣà, ìlú bí kan, gbogbo owó dé kan. Ilẹ̀ gbé ọ̀kadà bọ̀, ó pọ̀ létí, ó pariwo gan, ó láwù, ọ̀gá mi ni. Ó fẹ́ mọ́ kú. Kálukú lélẹ̀.
Ìṣọ̀kan Oòduà TV. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Welcome to Ìṣọ̀kan Oòduà TV. Today being the 23rd of September, 2022. Please love, like and share.
Nàìjíríà ti ẹ̀fọ́yà o. Nàìjíríà ti ẹ̀fọ́yà o. Ọmọ yẹn tíkẹ́ẹ̀tì lẹ́yìn onímọ̀ wá já o.
Wọ́n tẹ̀ tún ní ta tíkẹ́ẹ̀tì lọ́yẹ̀ Jagaban sí fún wọn.
Mineral and Ghana.
Tó bá jẹ́ pé ìkànnà la yín, ó máa kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Àbá máa jẹ́ kúrò
Ṣé mo kọ́ ọlọ́pàá yẹn lọ kóra àwọn tí wọ́n fẹ́ àtàkùn alẹ́ kan? Inú Yorùbá dẹ́ dùn. Ẹni?